Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Mo wá yìn ọ́ lógo ni ayérayé, mo ní mo wá yìn ọ́ lógo ni bàbá mi, ọkọ mi, olúwa mi, mo wá yìn ọ́ lógo ni. Èmi erùpẹ̀ lásán lásán tó ṣe lógo, èmi erùpẹ̀ lásán lásán tó wọ̀lẹ́wù ẹwà, mo wá yìn ọ́ lógo ni. Èmi erùpẹ̀ lásán lásán tó ń fún un lóúnjẹ, mo wá yìn ọ́ lógo ni. Èmi erùpẹ̀ lásán lásán tó gbé jókòó pẹ̀lú ọmọ aládé, mo ní mo wá yìn ọ́ lógo ni. Mẹ́bí ọgbọ́n orí mi ò gbé, ìmọ̀ mi ò gbé, ẹwà mi ò gbé, agbára mi ò gbé, qualification mi ò gbé, mo wá yìn ọ́ lógo ni. Àánú ló bá mi ṣe, àánú ló ṣe yọrí, mo wá yìn ọ́ lógo ni. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kí n ṣáà mọ dúpẹ́ ni. Òun ni mo ṣe ń pé mo wá yìn ọ́ lógo ni o, nítorí pé láláìsí wọ nínú ayé mi kò sí èmi. Torí ẹ̀ la ṣe ń yìn yín tá à ń gbé yín ga lóore ní. Ẹ̀yin ṣáà máa bá ṣẹ̀ tí yín lọ, àwa á máa ṣe kí ni, á mọ yìn yín ni lójoojúmọ́. Kí máa fi yẹn náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa lénìí, kí lẹ̀yin rí sọ f'Olódùmarè? Ẹ̀ẹ́n tájọ mọ́ sọ náà ni pé àwa yìn ín lógo ni. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí mo pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí mi ń dá wà. Àwa méjì la jọ máa ń dé. Èkejì mi tá a sì jọ máa ń dé, àwọn náà sì ti wà lórí ètò báyìí, wọ́n ti fẹ̀yìntì, wọ́n fẹnu rẹ́rìn sí yín. Wọ́n tún kẹ́.
Àjọ ń wà ní.
Àjọ wà ní. Àjọmọ̀ wà ní.
A sì máa sinra wa débi ire.
Láṣẹ Ọlọ́run. Ibi ire.
Gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá la tún kí lówùúrọ̀ yìí lórí ètò ìjíròrò òwúrọ̀ lákọ̀tún. Akọ̀tún akọ̀tún lètò yìí. Àwa mọ̀ pé bí ọjọ́ ṣe ń yọ lójoojúmọ́, bẹ́ẹ̀ náà ni ire àtayọ̀ gbogbo wa, ọlá wa àtayọ̀ wa yóò máa yọ sí rere sí rere lákọ̀tún. Ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, a kí yín, ẹ ṣé, ẹ kú ìfẹ́ wa. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín, á sì máa túbọ̀ máa nífẹ̀ẹ́ àwa náà. Lọ́lọ́pọ̀. Ẹ má wá gbàgbé gbogbo ìrànlọ́wọ́ tẹ nílò láti ṣe fún wa lórí ètò yìí. Ẹ nawọ́ ẹ̀ sí wa.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà pọ̀ tẹ fi lè ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
A máa máa sọ yẹn.
Lẹ́yìn ìsìn.
Tó bá ti di láàárín
àwa àti yín.
Ju gbogbo ẹ̀ lọ, ìpolówó.
Bẹ́ẹ̀ ni, àyẹn gangan tiẹ̀ ló lórí ìrànlọ́wọ́ tẹ lè ṣe fún wa.
Ojú wa tajà pa. Ẹ ṣé, ajúbà Ọlọ́run, ajúbà ẹ̀yin gbogbo ènìyàn, ajúbà gbogbo àgbààgbà, ajúbà gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ tún jẹ́ ojú wa ṣe ju tàtẹ̀yìn wa lọ. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi, ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, ọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùpọ̀ Ọ̀yọ́, ọmọ wàá, ọmọ wò, ọmọ wàwà wówó, èmi lọ́mọ méjì káyé nu bí ọkọ. Bẹ́ẹ̀ bá dókè àgbẹ̀, ẹ béèrè ilé bàbá mi, Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Kẹ́ wá bá mi lọ sómù Èkìtì, ibẹ̀ ni wọ́n ti lọ lẹ́ mi síbẹ̀.
Ó dàbí eré, ó dàbí àwàdà. Wọ́n sọ pé eré náà la máa fi ọmọ ayò ṣe.
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹ̀ náà lẹ ṣe máa ń fẹ́ràn àwa lórí ètò ìjíròrò òwúrọ̀. Wípé tí ẹ bá ti darapọ̀ mọ́ wa báyìí, bí eré, bí àwàdà náà la máa fi ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ ti mọ̀ pé àrà ọ̀tọ̀ náà ló tún máa bá dé, nítorí pé ọlọ́tọ̀ sọ pé tòun ọ̀tọ̀ náà ni. Kó tó di pé a máa lọ gbé àlejò wa wá sórí ìjókòó, torí pé àlejò tá a máa jọ sọ̀rọ̀ léni, àwọn náà ti wà nínú ilé agbára pẹ̀lú wa.
Léni gangan. Ọ̀rọ̀ ìmọ̀ràn tí a máa fi ṣíra wa létí, òun lá pé àkórí ẹ̀ ní fi àṣeyọrí rẹ yà wọ́n lẹ́nu.
Fi àṣeyọrí rẹ yà wọ́n lẹ́nu. Jẹ́ ó yà wọ́n lẹ́nu.
Ẹ o.
Wọ́n ní, ah!
Kán lanúlẹ̀.
Ó ṣẹ́ kọ́nà yọ Ah, ibo ló gbé gbà ṣá?
Tán bá rí àṣeyọrí. Kí nìyẹn wá túmọ̀ sí? Ó túmọ̀ sí pé gbogbo ìgbà tí Ọlọ́run bá ti fún wa ní àrà tó dáa tá a fẹ́ dá, ẹ má jẹ́ ká tètè máa nà án sáfẹ́fẹ́.
Láti lè dá. Ẹ ṣe báyìí. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí náà. Tí ẹ ṣe báyìí, kó tiẹ̀ máa wòye, kó máa wọ̀nà tọ́lọ́run fẹ́ gbé gbà.
Ẹ padlock ẹnu yín. Ẹ padlock ẹnu yín.
Ẹ̀kọ́ tọ́lọ́run fi, mo like language tó ló sọ pé àrà. Àrà, àwọn èèyàn kàn máa ń dédé rí àrà ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn dédé wọ́n ní wow.
Ẹ a ṣe wow.
Kò ń ṣe gbogbo àrà tẹ́tí fẹnu júwe ẹ̀, tẹ́tí fẹnu demonstrate.
Ṣùgbọ́n àwọn nǹkan tí ẹ ti fẹnu demonstrate tó ṣe, tẹ́ ti gbé síta gbangba, táwọn ayé ti rí, táwọn kan ti yín mú, tán ti rò pé kí ló ṣe fẹ́ ṣe gan, kò má lè rí ṣe.
Wọ́n ti fi decorate gbogbo ẹnu.
Tó bá tẹ̀ wá eventually di ara, kò ní ìtumọ̀ mọ́.
Wọ́n á ní kí ni? Wọ́n á ní ó yẹ kó ṣe jù bẹ́ẹ̀ lọ.
Kò ní success mọ́.
Wọ́n á ní ó yẹ kó ṣe jù. Kí wá ní, kí ni nǹkan tó ṣe? Ṣé o mọ̀ pé bí èèyàn tó bá ní ìgbéraga ni, tó ti dánnu pé, ah, òun lè ní eléyìí, òun lè ní eléyìí, kíníkan kìnìkan, òun lè ní ìtọ́jú eléyìí lọ. Káwọn èèyàn wá délẹ̀, wọ́n wá rí i pé ó ní, ó mọ iye bí nǹkan tí table yìí cost.
Bẹ́ẹ̀ ni.
Káwọn èèyàn wá rí i kó jẹ́ pé èèyàn tó ní ìgbéraga tó lẹ́nu tó bá rí wọ́n á ní ọ̀, àṣé kò tiẹ̀ jù báyìí.
Bẹ́ẹ̀ dẹ̀ ré, tó bá ti sọ fún wọn pé mi mà lápótí, mi mà lápótí, dépòdépò bẹ́ǹṣì.
Mi ò ní nǹkan kan o. Irú tábìlì Bẹ́ǹṣì o. Wọ́n wá délé,
Táwọn èèyàn bá dé, tó wá bá rú eléyìí, wọ́n á wò pé, ah, ah.
Wow.
Á pé, ah, ah.
Ah, eégún ṣẹnu jẹ́jẹ́ mu tí Àṣé ó ní yéye.
Ọmọbìnrin tó lóun ò lápótí, tó lóun ò ní bẹ́ǹṣì.
Bẹ́ǹṣì.
Ṣé ó ní àga tó ní gíláàsì tó ń dán rinrinrin.
Tó ń sọ̀rọ̀ bí pórí ẹni náà ń jókòó sí.
Ohun tó túmọ̀ sí ni wípé ká má máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ká jẹ́ kí àṣeyọrí wa gangan kó máa ya àwọn èèyàn lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ìgbà. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé, ká rọra máa ṣe, ká máa gbàdúrà, ká máa fojú sùn, ká dẹ̀ máa ní lọ́kàn pé, à, ìdáwọ́lé mi á yọrí sí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, nítorí èmi mọ̀ nǹkan tó máa ń ṣe wọ́n. Bóyá ṣe kárí mi ni.
Wà á máa gbé mi nínú, wà á máa gbé mi lọ́kàn bí ọtí olówó ńlá.
Wà á wá tí mi gángan.
Wà á máa tì mí gángan, kì í ṣáà máa sọ gbogbo ara inú mi.
Wọ́n ní kì í ṣe bí ẹni fẹ́ ṣubú. Àmọ́ bí ẹni fẹ́ rojọ́.
Mo reply, àmọ́ bí ẹni fẹ́ máa rojọ́, gbogbo àràkà wá rò kalẹ̀. Mo reply nǹkan tó ní kí tiẹ̀ ló máa ń ṣàwọn èèyàn.
Ó dẹ̀ kó eyín mi síta láàárọ̀ kùtùkùtù yìí.
Àbí? Ká máa rẹ́rìn ayọ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rín ayọ̀ la máa máa rí. A fi ń ṣí wa létí ni wípé gbogbo àrà tó bá dà tá a fẹ́ máa dá, ẹ jẹ́ ká máa, wọ́n ní tí iṣu ẹni bá ta, a máa ń dáwọ́ bò jẹ ni. Ẹ jẹ́ ká máa fi sínú.
Ká tẹ̀ wá sọ iṣu tó jẹ́ pé o ṣẹ̀ṣẹ̀ ń kì bọ́lẹ̀.
Tó ṣẹ̀ṣẹ̀ kì bọ̀lẹ̀, tó tẹ̀ tí ì ta. Ṣùgbọ́n o ní lọ́kàn pé, à, fresh breed ní iṣu yìí o.
Kódà Oníbejì, oníbẹ̀ta ni.
Irú breed yìí gan kò sí rẹ́rìn. Ah ah, o ti rí àwọn species Tó máa, irú ẹ̀ ti so pé, ah, tó bá ta tán, ó máa gùn tó table yìí.
tó ń gbé jáde. Ìwọ ló wá ní tẹ́ bá rí iṣu mi yẹn, ìtí iṣu tó bá máa já, ẹ̀rù máa bà yín.
Tó bá máa ta báyìí. Ah.
Kó wá ta, kó lọ ta mẹ́rin gan wá ní kí ni. Èèyàn tó ṣerú ẹ̀ lọ́jọ́ sí mẹ́wàá ló ta jáde tí ò jẹ́ agbọ́nràn.
Ẹ nítorí pé ẹ ti fẹnu já wáyà, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ẹ lélẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ irú àwọn àṣeyọrí bẹ́ẹ̀, wọn ò ń jẹ́ kó ta.
Bẹ́ẹ̀ni. Kò níyì.
Nítorí pé àwọn dáadáa mọ̀tájọ wà yìí. Ọmọ aráyé o, bó o bá o pa o, lọmọ aráyé o, bó o bá o bù ú lẹ́sẹ̀, lọmọ aráyé. Wọ́n ní, wọ́n tún sọ, wọ́n ní tó bá níṣẹ́ tó dáa, ká gbà mọ́ ẹ lọ́wọ́ o, lọmọ aráyé.
Ṣé wọ́n sọ bí àbẹ́yìn lẹ?
Wọ́n sọ bẹ́ẹ̀ o, wọ́n ní bó bá níyàwó tó dáa, ká bá ẹ fẹ́ o, lọmọ
Ah, ah. Ká bá ẹ bù níbẹ̀. Lọmọ
Ká bá ẹ fẹ́ o. Bàbá ẹ tún ní, tó bá tún níwà tó dáa, ká bá ẹ jẹ́ o.
Ọmọ aráyé o.
In fact, orin yẹn ló dáa jù. Ó túmọ̀ sí pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe pátápátá, Ká máa fi sínú, ká jẹ́ kí ara yẹn kó bú jáde, kí àwọn aráyé gan kan rí fúnra ara wọn.
Wow. So
A nílò láti lọ máa ṣe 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 ṣe
So ọlá ló lè ṣàdúrú nǹkan báyìí.
Ṣe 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 ṣe, ah, ọ̀rẹ́ mi ni o, ah, best friend mi ni o, ah, pastor, ah, ah. Ẹ jẹ́ ká fi ara, ká tọ́jú ẹ̀, ká nurture ẹ̀, kó wù, kó germinate.
Ká wọ́n mi sí, ká fi manure sí.
Kí àwọn aráyé kí wọ́n rí.
Kí gbogbo photosynthesis ó bá a ṣiṣẹ́.
Ẹ̀hẹn, kí wọ́n fojú ara wọn rí, kán lè bá wa gbé Ọlọ́run ga. Ká má sọ ara yẹn di nǹkan tí wọ́n máa bàjẹ́ fún wa láàárín ọ̀nà láláìpẹ́ ọjọ́. Nítorí bá méjì kan, torí bá mẹ́ta kan, nítorí tí ara tiwa náà ni. Èkejì mi jẹ́ adé òkè lọ́hùn, ká lọ fi ẹsẹ̀ rajó ńlé.
Rajó, Okay.
Orin tá a tẹ̀ wá kọ yìí, tó bá jẹ́ pàtẹ́ máa wá rí Fọ́nrán ẹ̀, ká lọ fi ẹsẹ̀ rajó ńlé.
Tó bá jẹ́ pa máa rí ni.
Tá a bá wá rí, ẹ jẹ́ ká wá orin tó dáa ká fi ẹsẹ̀ rajó. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀ ẹ̀, tá a bá fi máa padà dé, àwa àti àlejò wa la máa jọ dé, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ kejì mi náà wà níkàlẹ̀.
Mo wà ń bí o, èmi rè o.
Yétúndé. Ó ga jù lórí ètò lénìí. Ó dá wa lójú pé ẹ̀sìn bá wa fi ara bá ètò bọ̀ láti ibi tí a ti ń bá bọ̀. Àlejò wa tá lọ gbé sórí ìjókòó náà, àwọn náà ti wá wà níkàlẹ̀ báyìí. Wọ́n ti wà ní digbí. Ẹ káàbọ̀ sórí ètò, bọ́dà mi.
Rárá mà.
Ẹ̀yin lẹ ṣe dáadáa lẹ dé.
Ah, dáadáa ni mo dé mà.
Àti ẹ̀rí bẹ́ẹ̀.
Àbí o. Èmi tẹ̀ fẹ́, mo ṣà ń wo àlejò mi láti ìgbà tó ti dé ni mo pẹ́ ṣé wọ́n pọn báàgì sẹ́yìn ni.
A rí pé dáadáa lẹ dé.
Mo ṣe pé wọ́n pọn báàgì, tailor ni ó ṣe style sí aṣọ.
Sí aṣọ wọn, a mo rí bẹ́ẹ̀, mo róye o.
Ó ṣà dàbí pé wọ́n pọn.
Bóyá wọ́n gbé school bag sẹ́yìn àbí laptop bag àbí nǹkan kan.
Pé àwọn tailor wa yìí wọ́n ti Wọ́n ti ń
Ó ga.
Lágbára.
dára.
Wọ́n ti upgrade gan.
Mo ní tètè sọ fún àwọn ará ilé nítorí àwọn ará ilé máa tàtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi pé bọ́dà tó pọn báàgì, a jẹ́ kí wọ́n sọ báàgì lórí ètò. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes ma.
Ẹ rọra.
Yes ma.
Àwọn ará ilé ti rí ojú yín, ẹ bá wa ṣe àfihàn ara yín, orúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Joshua Kọ́mọláfẹ́.
Joshua Kọ́mọláfẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Tí gbogbo àgbáláyé mọ̀ sí Great Worshipper.
Great Worshipper.
Ah, onísìn ńlá àbí kí la máa pè é?
Great Worshipper náà ni. Great Worshipper. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Great Worshipper máa ń ṣe?
A máa ń kọrin ní bí àwọn èèyàn fẹ́ ṣe concert, àwọn èèyàn fẹ́ ṣe ìsọjí, bí àwọn èèyàn fẹ́ ṣe wedding, a máa ń ṣe birthday surprise náà.
Okay.
So,
Irúfẹ́ àwọn orin wo lẹ máa ń kọ?
Ah, a máa ń kọ worship, a máa ń kọ highlife, a dẹ̀ máa ń kọ jùjú.
Ẹ tún kọ jùjú náà.
So, bẹ́ẹ̀ ni, Highlife, gospel music, bí a ta fẹ́ lọ sí wedding àbí ìsọmọlórúkọ àbí òkú àgbà.
Jùjú.
Ẹ̀hẹ̀.
Jùjú á wọlé lásìkò ìgbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìmísí jùjú á sọ̀kalẹ̀.
Èmi láyé.
Wọ́n á gbé àwọ̀ gospel kúrò.
Bẹ́ẹ̀ ni.
Gospel highlife ni.
Gospel highlife.
Gospel highlife. Nǹkan tá a kọ wípé ṣe rí àwọn music ní wedding, ní òkú, you understand, àwọn èèyàn believe pé àwọn other people ló wà fún. But I believe that we the gospel artists, we should go there. Like ẹni tó jẹ́ pastor báyìí sìn, even ẹni tó fẹ́ ṣe pastor báyìí, ọmọ ẹ̀ fẹ́ ṣe wedding.
Bẹ́ẹ̀ni.
A ní láti pe ẹnìkan tó máa kọrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, kò ní fẹ́ pé kán kọrú nǹkan báyìí. So táwa tá à ń kọ gospel, tá a bá lọ síbẹ̀, à ń deprive ara wa.
Àwọn yẹn náà wá lọ máa pè.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa pè.
Ẹ dẹ̀ wá wà fọ́ọ̀sì ṣọ́ọ̀kì pé pásítọ̀ yẹn gan á túra kájó torí ọjọ́ ayọ̀ ẹ̀ ni.
Kí lẹ̀ ń sọ yìí? Ọjọ́ tí wọ́n kọrin ní wedding G.O ṣọ́ọ̀ṣì kan tí mo gbọ́ tó kọrin, "Ẹ máa yọ́nú sí mi." Tí G.O gangan fúnra ra Mo ní ṣò àti gbogbo ara ṣọ́ọ̀ṣì ni wọ́n.
Wọ́n máa kó mọ́lẹ̀.
Mo ní ẹ̀ kéèyàn lọ máa fojú wo pé born again làwọn eléyìí ó kàn ṣáà máa kọrin ìjọba ọ̀run.
Àsìkò ọjọ́ ìgbà yẹn gan, wọn ò fẹ́ jó tìjọba. Wọ́n fẹ́ jó tí tara wọn gan, ẹ ṣe.
Títa ayé gangan.
Tara wọn máa yá gajigaji, ẹ máa nìṣó ńlẹ̀ bọ́dà mi.
So, as my own style of music is that anywhere, ibi tí màá ti ríra mi, kí n rí wípé mo ṣe iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run máa rán mi, tí Ọlọ́run bá rán mi, bó jẹ́ Celestial ni mo máa ń lọ, Kérúbù mo máa wà níbẹ̀, CAC mo wà níbẹ̀, tó bá jẹ́ ìsọjí àwọn ẹgbẹ́ onígbàgbọ́ mo wà níbẹ̀. So Ọlọ́run rán wa sí gbogbo ayé ni. Tó bá dẹ̀ jẹ́ wedding ni, Màá lọ. Tí n bá ti béèrè lọ́wọ́, "Ah, ṣé kí n lọ o?" Màá dẹ̀ ní lọ́kàn mi pé kí n lọ. Mọ̀ pé ìdí tí àwọn problem tá a máa ń ní gẹ́gẹ́ bí iṣẹ́ olórin ni wípé ẹ mọ̀ náà, bí báyìí mi ò lè lọ, bí báyìí a lè mọ ibi tí Ọlọ́run lè lò wá fún yàn.
Bẹ́ẹ̀ ni, tèmi máa ń sọ fáwọn èèyàn nìyẹn. Ìwọ tá a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíì ni.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé dìde fún àwọn tí wọ́n ti ní gbàlà, àwọn tí wọ́n tí ní gbàlà ni.
Àwọn tí ní gbàlà.
Lóòótọ́ ni. Ẹ jẹ́ wọ́n á béèrè béèrè ilé ìka tó kúrò ní abala ìyẹn, torí ẹ tí sọ àwọn iṣẹ́ míì tẹ́ ń ṣe fún wa. Ká pé wọ́n pè yín ní club, ṣé ẹ máa lọ kọrin?
Ara Ọlọ́run mi ò lọ mi, Ọlọ́run ò rán mi lọ síbẹ̀.
Ẹ bọ̀ Tẹ́ nípa ṣe bẹ́ẹ̀ náà lẹ́ni gbogbo ibi tọ́lọ́run bá ti rán yín.
Ẹ ṣe rí, oníkálukú ló mọ bí Ọlọ́run ṣe pé òun. Bí mi ṣe wà báyìí, mo mọ ibi tí mo lè lọ, mo mọ ibi tí mi ò lè lọ.
Tó bá jẹ́ joint ńkọ́?
Àná.
Ọmọ ibi tí mo lè dé.
Ó dá nísìnyìí, bí nísìnyìí kí bàbá olówó kan pè yín, kọ́nà fẹ́ gbéṣẹ́ fún yín o. Iṣẹ́ yẹn o, bí 1 million náà máa san fún yín o, pé ajá àwọn kú. Ajá yẹn dẹ̀ dí àṣà wọn Bá wọn kọrin fún orin ìgbẹ̀yìn celebration.
Kẹ́ wá kọrin.
Ẹ ah Ẹ tìbí ajá ni.
Ẹbí ajá ni.
So Ẹlẹ́mìí náà dẹ̀ ni, but Ẹ̀hẹ́, so
Ẹlẹ́mìí náà dẹ̀ ni. Ó dẹ̀ máa lórúkọ. A máa sọ pé Jáàkì, Jáàkì ọ̀run rẹ̀.
Ẹ wà bẹ́ẹ̀ ẹ àbí kó bá tẹ̀ jẹ́ pé bí ajá yẹn fẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́ kó sọ pé ọlọ́láyé ló ní tèmi, Jákì dọ̀gí ṣàmáwọlẹ̀ maraba.
Ìyanu á ṣẹlẹ̀.
Àwọn òbó ló gbé wá láàárọ̀ yìí.
Wọ́n ní ìyanu ṣẹlẹ̀.
Ó máa ṣẹlẹ̀.
À ń ṣeré.
Ó jẹ́ kí n kó gbogbo ẹnu mi síta, ó jẹ́ kí n kó gbogbo eyín mi síta. Eré là ń bára wa ṣe, àti ìrírí àti ìgbọ̀rí.
Àti ìgbọ̀rí.
Ìpè wọn ní Jack fẹ́ ṣe ọjọ́ ìbí.
Kò tẹ̀ sí nǹkan tí ò ń ṣẹlẹ̀.
Kó lórin ẹ̀mí ló máa kọrin. Kọ́ lọ pé àwọn míì kó bá wọn kọ́.
Kó bá wọn kọ́.
Brother mi, irú àwọn iṣẹ́ mi ò lè tún máa ṣe?
Ẹ olùkọ́ ni mí.
Teacher.
Bẹ́ẹ̀ ni, olùkọ́ ni mí.
Kí ló ṣẹlẹ̀?
Lẹ́yìn iṣẹ́ olùkọ́ ńkọ́?
Ah, ìránṣẹ́ Ọlọ́run tún ni mí. Bẹ́ẹ̀ ni, mo ṣiṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Ṣe.
Pastor.
So bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe young yìí.
Ah, lágbára Ọlọ́run. Tí wọ́n bá ti fẹ́, tí wọ́n bá rí pé Ọlọ́run pè wọ́n, kó tètè ya dáhùn. Ẹlòmíì tí Ọlọ́run bá pè, Ọlọ́run á gbójú kan, ẹsẹ̀ kan á lọ. Tí ó bá tí ara ò bá pé, má ṣe lóhùn ti dáhùn.
Aláìgbọràn.
Àyà ni mo ti dáhùn lẹ́yìn ìgbà tẹ́sẹ̀ méjì ti dé.
Àbọ̀ tọ́lọ́hún òróró.
So Ọlọ́run ti ń flash mi ti pé mo ya gbé call.
Ó yẹ ya gbé call.
Ah, so
Pé bàbá
Ẹ gbà pé straight away.
Ó wà òkè bẹ́ẹ̀ o.
Ẹ dúró de text message.
Ah, irọ́, irọ́ o, torí Ọlọ́run ló ń control everywhere. Kò síbi tí èèyàn lè sá lọ.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti pè é báyìí, ya dáhùn. So mo ṣe àbáyé, mo tẹ̀ ti dáhùn bẹ́ẹ̀.
No network failure.
Ah, Ọlọ́run ló ń control everywhere.
Dáhùn. Olúwa ṣeun. Ẹ jẹ́ àṣẹ báyìí, olórin ẹ̀mí ni yín. Tí ẹ ti bá yín nídìí iṣẹ́ orin ẹ̀mí ti tó bí ọdún mélòó?
Officially, mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin ní 2016. So that is about ọdún 6 sẹ́yìn.
2016.
Bẹ́ẹ̀ni. So 2022 la wà, so ọdún 6 sẹ́yìn ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin officially.
Fully, Officially.
Fully. Fully, fully.
Kí ni àwọn nǹkan tẹ́ rí, kí ni àwọn àpẹẹrẹ tẹ́ rí tẹ́ fi mọ̀ pé ẹ ti bẹ̀rẹ̀ fully ní ọdún 6 sẹ́yìn yẹn?
Ẹ ṣe máa níbi ẹ mọ̀ pé ó máa dá kíyàn ní òbí gidi. Àwọn òbí wa, wọ́n tọ́ wa. Ṣọ́ọ̀ṣì náà bí mi sí, inú akọrin mo wà. So kò sẹ́ni tó kọ́ bọ́ ṣe ń play drum set, kò sẹ́ni tó kọ́ bọ́ ṣe ń play keyboard. Gbogbo, almost gbogbo instrument yẹn mo máa ń play. Mo play drum set, mo máa ń play keyboard, mo ń ta guitar, mo lè kọ́ yàn saxophone. So ṣọ́ọ̀ṣì náà bí wa sí.
Ẹ̀yin nìkan tán.
Bẹ́ẹ̀ ni, so ṣọ́ọ̀ṣì náà bí wa sí. So bí mo ṣe ń play gbogbo instrument yẹn, mi ò rí pé bóyá mo jẹ́ ní ọ̀tọ̀, torí àwọn tájọ wà, olórin ni everybody. Mi tẹ̀ máa ń lu drum set, drum set ni Bẹ́ẹ̀ ni, ààyò mi.
Ààyò yín.
So gbà tí wọ́n wá rí pé mo wá ní admission sí ilé ẹ̀kọ́ gíga, so mo lọ study biochemistry níbẹ̀. Gbogbo àti mo wà bẹ́ẹ̀, mo wá lọ sí church Redeem kan ní Ekiti State. So bí mo ṣe débẹ̀ yẹn, àwọn ní, "Ah, ta ló fẹ́ join akọrin?" Èmi tẹ̀ ní pé mo fẹ́ join akọrin yìí by force, torí mo láyè láti máa ṣẹ́ fọ́lọ́. Mo kàn ní mo ní ẹ̀rí o, ọdún ẹ̀rí yẹn mo lẹ́rìí lóòótọ́, bọ̀ akọrin mo fẹ́ join. So tí mo kọrin báyìí, gbogbo ìjọ pàtẹ́wọ́ fún mi.
Èyà.
After service, bí pastor ṣe wá bá mi nìyẹn. Ó ní pé, "Ah, ẹni yìí."
Catch them young ni o.
Wọ́n kàn wá bá mi pé kí wọ́n wá join akọrin yẹn. Wọ́n kàn ní kí n wá sí rehearsal lọ́jọ́ kejì. Mo wá ń ṣàkọrin, mo máa play drum set, mo máa lùlù, mo máa lead orin. Gbà tó yá, ọ̀rẹ́ mi kan tó kọ́ mi bọ́ ṣe ń ta guitar, ó wá ní pé, "Ah, Joshua, ṣé ò ní lọ ṣe orin ní studio báyìí?" Kí n lọ ṣe orin ní studio.
Torí ó rí pé mo máa ń kọ orin ìyìn gangan ní church. Ah, mo máa ń darí àwọn èèyàn. Ọdún ìgbà tí mo wà kékeré, mo rí pé Ọlọ́run fún mi lágbára láti máa darí àwọn èèyàn. So mo wá kọ àwọn orin yẹn lẹ̀ pé orin tí mo fẹ́ lọ kọ lélẹ́yìí o ní studio. Ó wá ní ọ̀la la fẹ́ lọ sí studio yẹn. Bọ̀ kí ni nǹkan wá sọ fún mi lọ́kàn mọ̀ pé mi Ọlọ́run ni pé, ah, orin tó fẹ́ lọ kọ ẹ̀ lọ́bi lọ́wọ́ Ọlọ́run. Èmi ò dẹ̀ máa dúrà gbà ń tèmi. Mi ò máa dúrà gbà.
Orin lẹ mọ̀ kọ.
Ah, mo wá kúnlẹ̀. Mi ò tẹ̀ kọ́ pèsè àwọn ní Olúwa. Wọ́n máa ní wá kọrin studio lọ́la. That was 2013. Ṣé kí n lọ? Mo kàn sùn ni. Mo dẹ̀ rí pé láti ìgbà tí mo ti kékeré, mo lẹ́bùn àlá gan. Kó sí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, mo máa ń mọ̀ ṣáá ni. Bó ṣe 2013 yẹn, mo kọ̀ rí tọ́lọ́run sọ fún mi lójú oorun pé wàá kọrin, kò kàn ṣe ìsìn. Lẹ́yìn ọdún 2 lórin yẹn máa jáde. Ah! Ọkàn mi bàjẹ́ bí mo ṣe jí. Tó yẹ kí inú mi tẹ̀ máa dùn pé Ọlọ́run fún mi ní ní ọ̀nà pé ọ̀nà báyìí ni kò gba ọ̀pọ̀.
Ní ọ̀rọ̀ tó bá yín sọ̀rọ̀.
Inú mi ò dùn torí pé ọ̀rẹ́ mi yẹn ọdún kan péré ló sì ní ló nílò láti lọ ní Adó kó tó padà sí Èkó.
Tó lọ, Òun ló dẹ̀ fẹ́ sanwó.
Òun ló fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́ fún mi. So mo á rí pé tẹ́lẹ̀ bá máa lọ bí mo ti fẹ́ rí olùrànlọ́wọ́ báyìí.
Chai.
Olùrànlọ́wọ́ mi.
Àwọn èèyàn dẹ̀ kí ń ràn lọ tí wọ́n bá fi ṣe nǹkan gidi.
Bẹ́ẹ̀ ni.
Tí èèyàn bá kán lẹ́sẹ̀ báyìí, wọ́n á fún lówó.
Ah, ah, wàá rí.
Tẹ́ni tí wọ́n bá kú, wọ́n á fún lówó pósí. Bó tí wọ́n bá fẹ́ ṣe nǹkan rere. Ah, so bó ṣe yá nìyẹn. So mo wá gbàgbé ọ̀rẹ́ mi, mi ò lọ o. Tí máa fẹ́ lọ, daddy mi máa ń gbàdúrà kan. Wọ́n ní máa gbàdúrà ojoojúmọ́ ló máa ń gbàdúrà ibi tí àánú Ọlọ́run ní bẹ́ẹ̀ dé. Ọlọ́run má jẹ́ kí n dé bẹ́ẹ̀.
Kẹsẹ̀ mi dé bẹ́ẹ̀.
Má lọ kí n lọ sí studio. Tọ́lọ́run bá mi, mo ní mi ò ṣe. Ìgbà tó wá di ọdún kejì, ó di 2015. Mo wá fọlọ́run ṣe ẹ̀yẹ lọ́kàn mi pé Ọlọ́run, ó ní mo máa ṣe orin 2015, owó dá student gan-an.
Ẹnu kọ́ ló gbẹ yìí.
Ẹnu kọ́ ló gbẹ mo fẹ́. Mo wá sọ fún pastor, pastor Fatiwa ní, ah, kọ lẹ́tà sáwọn èèyàn kan ní church kan ràn ẹ́ lọ́wọ́. Ah, kan ràn mí lọ́wọ́ pé mo ṣáà kọ lẹ́tà sáwọn kan, àwọn kan ràn mí lọ́wọ́. Ìgbà tó wá di December 27, 2015, first album mi jáde. Mo wá rántí àlá tí mo lá lọ́jọ́ yẹn pé Ọlọ́run sọ wípé ọdún 2 sísìn yìí o ní Ẹ̀hẹ́ mi kẹ́dẹ̀ rí, ah, spirit kókó, mo tún gbẹ́sìn sórí.
Mo máa gbá bọ́ọ̀lù jáde.
Mo gbẹ́sìn sórí o. Ẹ́ Bẹ́ẹ̀ ni.
Nígbà yẹn. Ṣé ti sọ kalẹ̀?
Ẹ ṣé, ẹ jẹ́ kí n ṣàlàyé. Ọlọ́run tó wá sọ fún mi lójú oorun. Ó ní pé lọ máa arrange kó máa kọrin ní party náà. Mo ní bo mi ò lọ o.
Èmi Jésù.
Mi ò tiẹ̀ lọ. So tí máa ti ah, èwo kí mo fẹ́ lọ kọ́ ń bẹ̀? Kí n kọrin ìsọjí kí n dẹ̀ máa ó tàn.
Orin Ọlọ́run, orin ọ̀run nìkan mo fẹ́ máa kọ.
Tó sì jẹ́ orin Orin ìsọjí yẹn náà wọ́n fẹ́ gbọ́ party.
Bẹ́ẹ̀ ni. Ah, so mo kàn wà lórí ọ̀kadà ni. Afẹ́fẹ́ ọ̀kadà tí mo gùn, ó ń kọ intro sí mi létí. Ó ní orin tí wọ́n máa kọ́ party yẹn lélẹ̀, mi ò tiẹ̀ dá lóhùn. Mi ò tiẹ̀ dá lóhùn.
Ẹni pé ayé ló ń ṣiṣẹ́.
But ah,
Ẹlẹ́mi èṣù ni.
Ah, ẹ wo owó lágbára. Ẹ mọ̀ pé mi ò dáhùn. Bẹ́ẹ̀ nìkan ṣe wá bá mi nínú akọrin ni. Mo fẹ́ ṣe wedding o. Ẹ wá kọrin. Èló lẹ máa gbà? Gbẹ̀gẹ́.
Gbẹ̀gẹ́m.
Èló lẹ máa gbà? Ẹ wá kọrin wedding. Èmi tí ẹ kí mo dẹ̀ ń kàn rántí pé Ọlọ́run máa ní kí n máa.
Ẹ sì fẹ́ kọ́kọ́ sọ pé mi ò wá o.
Mo fẹ́ sọ pé mo máa rántí pé Ọlọ́run tí ẹ support nǹkan yìí, èmi nǹkan ṣagídí. Mo ṣe bẹ̀rẹ̀ ni.
Intro báyìí náà fún mi o.
Mo ṣe bẹ̀rẹ̀ ni. Kọ̀ kíní, kọ̀ kejì, oríṣiríṣi. So àlá tí mo lá yẹn, mo wá rí pé Ọlọ́run pè mí síṣẹ́ ìránṣẹ́ o. But lẹ́yìn láàrin ọdún 2013, 2016 yẹn, màá kàn sùn lójú oorun, màá gbọ́ orin. Màá kàn máa gbọ́ orin.
Ọlọ́run prepare yín ni.
Orí gbogbo orin, màá ṣáà máa lọ sí church worship, màá gbọ́ orin. Inú mi tẹ̀ máa ti gbọ́ orin worship. Bá tí wọ́n ti gbọ́ orin high life yẹn náà, inú mi tẹ̀ ní dùn fún yẹn pé ah, èwo tún lélẹ̀.
Pé ṣe bẹ́ẹ̀ ní ká má lọ kọ́.
Aláàfẹ́ kọrin ayé.
A ní àfẹ́ kọrin pé kíkọ wà ní church.
Orin ọ̀run nìkan la fẹ́ máa kọ.
So nǹkan tí mo fún mọ̀ wípé Ọlọ́run pè mí sí iṣẹ́ ìránṣẹ́ orin nìyẹn.
Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run náà máa ràn yín lọ́wọ́.
Àmín mà.
Gbogbo ibi tó dáa tẹ ní lọ́kàn tẹ fẹ́ dé nídìí iṣẹ́ orin náà, gbogbo ẹ̀ lẹ máa dé tẹ tó máa kọjá lọ.
Àmín mà.
Láṣẹ Ọlọ́run ọba. Láti 2016 yẹn títí dé ní ẹ ti wá ṣe tó album mélòó?
16.
Ah, album kan náà mo sì ṣe.
Album ẹyọ kan.
Bẹ́ẹ̀ ni.
Tó jáde ní 2015.
16, 16 but 16 mo ṣe audio ẹ̀.
16 lẹ gbé jáde.
So ìgbà tó máa di 2017 tí mo lọ fún service. So mo padà lọ sí Èkìtì lọ ṣe fídíò ẹ̀.
Ẹ lọ ya fídíò ẹ̀. Kí ló tẹ padà lọ sí Èkìtì, ẹ lè yá ní anywhere tó wù yín?
Mo lọ ya fídíò. Ẹ mọ̀ pé ẹni tí èèyàn bá mọ̀ ni. Fídíò yẹn gẹ̀dẹ̀rẹ̀ ìyanu ló jẹ́. Ìyanu ló jẹ́ torí gbà.
Ṣé pé Èkìtì ni ìyanu ti ń ṣẹlẹ̀?
Ṣé ń gbọ́ torí wọ́n jẹ́ ara àwọn
Ìyanu ló jẹ́. Ah, Èkó báyìí mo ti kúrò bí ọdún 6 sọdún 7 mi mọ̀ anybody. Ìgbà tí mo wà lẹ́kìtì yẹn, ẹnìkan tó ń ṣẹlẹ̀ ń tì mo kàn pàdé ẹ̀. So wọ́n link mi mọ́ arẹwà obìnrin bí ẹ̀yin méjèèjì tẹ́ jókòó báyìí. So
Àwọn túrá rẹwà obìnrin.
So ẹni yẹn ló ṣiṣẹ́ pẹ̀lú ọ̀gá yẹn.
Wá ní, mo wá lọ bá ẹ wo, Ọlọ́run ní kí n ṣe orin. Torí mo lè 2016 mo ṣe audio yẹn jáde. Mo ní fẹ́ lọ máa push ẹ̀. Mo kọ, àlá yẹn ṣá ni èmi àti àlá yẹn. Wọ́n kàn tún fún mi lójú ọ̀run pé lọ ṣe fídíò. Ah! Mo fẹ́ rówó. Ó ní lọ ṣe fídíò sẹ́ ẹ̀. Mo fẹ́ rówó. Mo ṣá gbé ìgbésẹ̀, mo gbé ìgbésẹ̀. Wọ́n ní, ẹ̀gbọ́n kan wá bi lọ pé kí ni wọ́n máa ń show nínú fídíò? Mo náà máa ń show ilé, wọ́n máa ń show mọ́tò. Wọ́n sọ ò lẹ́ anybody tó máa fún ẹ, tó lè yẹ ẹ nílé àti mọ́tò ní ṣọ́ọ̀ṣì tó ń lọ.
Ilé àti mọ́tò àti koríko.
University Èkìtì mo dẹ̀ ti jáde. So mo wá lọ, mo wá kọ lẹ́tà sí VC kan jẹ́ kí n lọ bẹ̀. So àwọn pastor mi wọ́n dẹ̀ ní mọ́tò.
Báwo mo wà nú ẹ̀mí, mo ìfẹ́ sọ náà ni pé ní Yunifásítì Èkìtì gan tó ya orin.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ máa fine.
So ká má fọ̀rọ̀ gùn ṣá, arábìnrin yẹn gbà mí pé ọ̀gá ẹ̀, pé ẹni yìí ọmọ mi ni o, bá mi ṣe fídíò fún un, mo kọ lẹ́tà sí VC. Kí n lè máa mọ̀ pé Ọlọ́run lọ́wọ́ sí. VC lọ́nà ọwọ́ kan báyìí ló lọ́wọ́ sí.
Odidi VC.
Pastor mi náà bá mi sọ fún àwọn provincial pastor kan jẹ́ kí n lo church.
Kai, kai.
Mo ṣe fídíò ẹ̀ nìyẹn at a very, very low cost. So owó tí mo gather ní service àti owó tí mo rí, àti owó tí mo rí tí bàbá mi fún mi, mo wá sáré lọ ṣe fídíò ẹ̀, mo wá padà wá sí Èkó.
Àláwí.
So lọ lẹ́yìn yẹn, ìgbà tó wá di last year during the lockdown, so mo lọ kọ́ ọmọ kan mathematics, ibi tí mo ti ń kọ́ ọmọ, máa gbọ́ tó ń kọrin kan sí mi létí. Ah, irú orin wo tún lélẹ̀? So bẹ́ẹ̀ ni, mo wá record orin yẹn.
Tá a ti ń ṣe ìṣirò.
So last year, 2017, mo ṣe orin yẹn jáde. Mo ṣe audio, mo ṣe single, so mo ṣe audio.
Ẹ fi ṣe single. Kí làkórí ẹ̀?
So, Ògo mi sọ̀rọ̀ sókè.
Ògo mi sọ̀rọ̀ sókè. Ẹ tá bá ti padà dé, ẹ máa fi ògo mi sọ̀rọ̀ sókè, ẹ máa fi, a máa gbọ́ látẹnu tí Ẹ́?
Ọlá, ògo wa sọ̀rọ̀ sókè.
Ògo mi sọ̀rọ̀ sókè.
Sókè,
Ẹ, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé báyìí náà lára àwọn fídíò tẹ́ ṣe ní
Lẹ́kìtì yẹn, àtúnṣe ni.
Àtúnṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣó wà lórí YouTube?
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn YouTube, Kọ́mọláfẹ́.
Bẹ́ẹ̀ni, Joshua Kọ́mọláfẹ́.
Joshua Kọ́mọláfẹ́.
Bẹ́ẹ̀ni.
Àtúnṣe.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, àlejò wa ní ká lọ wo Àtúnṣe láti ọwọ́ Joshua Kọ́mọláfẹ́. Ká fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ẹ mọ́ gbàgbé ògo tiyín náà mọ́ sọ̀rọ̀ sókè o.
Lágbára Ọlọ́run.
Ibẹ̀ la Ẹ o,
Àtúnṣe ó sì wà.
Bẹ́ẹ̀ni.
ibẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fọ́fẹ́ ní tí ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò olóore ní Ọlá àti Ayọ̀ náà lájọ wà lórí ètò. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò wa náà, Great Worshipper, àwọn náà ṣì wà pẹ̀lú wa lórí ètò.
The great worshipper.
The Great Worshipper.
Ó dáa.
Ẹ ǹlẹ́, ẹ kú kalẹ̀ lórí ètò lẹ́ni.
Yes, ma'am. Yes,
Ẹ à ń gbọ́ ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ wọn bó ṣe bẹ̀rẹ̀. Ẹ ní ìgbà tá a dé, ẹ má gbàgbé. Ẹ ok, ẹ ti sọ, ẹ ti padà sọ pé ẹ ń ṣiṣẹ́ olùkọ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn iṣẹ́ olùkọ́ ńkọ́?
Iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run lọ́tọ̀ ni ẹ ti sọ fún wa. Nǹkan tó di pa lọ sókè lọ, à ń sọ̀rọ̀ ògo mi sọ̀rọ̀ sókè. A ní ibẹ̀ la máa ti gbé tá a bá padà dé. Ẹ jẹ́ agbóhùn yín náà láti ìgbà tí ẹ ti dé.
Okay. Láíláí o, mi ò tún ṣẹrú ẹgbẹ́ mọ́. Láíláí o, mi ò tún ṣàkóbàtà fẹ́gbẹ́ mi. Láíláí o, mi ò tún ṣẹrú ẹgbẹ́ mọ́. Láíláí o, mi ò tún ṣàkóbàtà fẹ́gbẹ́ mi. Ògo mi sọ̀rọ̀ sókè. Ògo mi sọ̀rọ̀, ayé fẹ́ rí ọ.
Fẹ́ gbọ́ o.
Ògo mi sọ̀rọ̀ sókè. Ògo mi sọ̀rọ̀, ayé fẹ́ gbọ́. Ògo mi sọ̀rọ̀. Níbi tó lóore mi wà o, ògo mi sọ̀rọ̀. Níbi tá láàánú mi wà o, ògo mi sọ̀rọ̀. Níbi gíga, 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 ògo mi sọ̀rọ̀ sókè. Ògo mi sọ̀rọ̀, ayé fẹ́ rí ọ. Ògo mi sọ̀rọ̀ sókè. Ògo mi sọ̀rọ̀, ayé fẹ́ gbọ́. Ògo mi sọ̀rọ̀. Níbi tó lóore mi wà o, ògo mi sọ̀rọ̀. Tí bá ti níbi tó lóore mi wà, máa ń lo ògo mi sọ̀rọ̀.
Ah, mo ti
Níbi tó lóore mi wà o, ògo mi sọ̀rọ̀. Níbi tá láàánú mi wà o, ògo mi sọ̀rọ̀. Níbi gíga, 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 ògo mi sọ̀rọ̀.
Níbi tó lóore mi wà o, ògo mi sọ̀rọ̀. Níbi tá láàánú mi wà o, ògo mi sọ̀rọ̀.
Ní apá abẹ́yẹ ọkọ̀ ẹ̀ka kọjú sí ni pé ògo mi sọ̀rọ̀, ilẹ̀kùn àánú ṣí.
Níbi tó
Ọlágbèdé.
Àwọn máa ju rap sí ni.
Ó dàbí pé afrobeat ni orin yẹn bá wa. Afrobeat ni.
Ó ń lọ afro.
Ó fẹ́ bí Rock music ni.
Ó ń lọ afro highlife.
Bí rock, ah.
Bẹ́ẹ̀ni.
Ó ń lọ afro.
Ó right gan.
Bẹ́ẹ̀ni.
Ògo mi sọ̀rọ̀ sọ̀rọ̀ ní sísí.
Ẹ tó yá náà kọ́mọ kọ́mọ aláàánú lánàá wá mi rí, ògo ti gbé mi dé, ayé mi ti wà, ó yá, kọ́mọ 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 kọ́mọ, ògo mi sọ̀rọ̀
No, no, Great worshiper.
Bẹ́ẹ̀ni.
níbi tá a láàánú mi
A máa sọ pé ògo mi sọ̀rọ̀ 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 ògo mi sọ̀rọ̀ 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 ògo mi sọ̀rọ̀ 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 sókè.
Unique voice, unique voice.
Sókè.
Ah, my glory, I command you to shine. Shine for the world to see. The world is waiting for you. Shine. My glory, I command you to shine.
Ó ti gbọ́, ó ti gbọ́.
Shine for the world to see. The world is waiting for you. Shine. Níbi tó lóore mi. Ẹ sọ pé ah, ògo mi sọ̀rọ̀.
Rock, rock. Lẹ́yìn orin yẹn máa tá gbogbo instrument tá a bá gbọ́ bó ṣe wà.
Ah, ẹ máa like it.
A máa like
Bẹ́ẹ̀ni.
Ẹ máa like it.
Ẹ kú iṣẹ́ takun.
Ohun wọn sì rinlẹ̀.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé wọn.
Ògo mi sọ̀rọ̀, ògo tèmi náà sọ̀rọ̀. Gbogbo yín tẹ̀ wá nílé, ẹnu ẹni la fi ń pe tèmi dire. Ẹ̀yin náà ìyá sọ tiyín pé ògo mi sọ̀rọ̀, sọ̀rọ̀ sókè, mọ́ sọ̀rọ̀ lábẹ́.
Bẹ́ẹ̀ni.
Lánàá kó fọ́hùn kọ́rọ̀ jáde káṣẹ́ tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Kó má vibrate nìkan, kó ring out.
Abẹ́ẹ̀ni, kó ring out ń gbó, ó sọ̀rọ̀ ni.
Loud and clear.
Bọ́dà mi, Níbi bí ọdún 6 sẹ́ni tẹ̀ tí wá wà nídìí iṣẹ́ à ń kọrin, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé ní ìrìn àjò iṣẹ́ orin ẹ̀mí?
Yes. Ah, oríṣiríṣi ni. Tí àwọn tá bá ń kọrin, àkọ́kọ́ ni wípé tí ẹ máa bá pàdé ni wípé, ìgbà mìíràn wà, ẹlòmíì lè bá ẹ ṣiṣẹ́ kó má mọ iṣẹ́ yẹn bí ti tara ẹ̀. So ara àwọn nǹkan tá máa bá pàdé ni pé most of us a kì í rí ẹni tó máa gbé iṣẹ́ yẹn báwa náà ṣe ń gbé. So that's one of the most ìdojúkọ tí èèyàn máa ń là kọjá. But wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún mi láwọn èèyàn tó jẹ́ pé bí mo ṣe ń ronú làwọn èèyàn náà ṣe ń ronú.
Wọ́n bá yín rò ó.
So àkọ́kọ́ tí mo rí pé ó lágbára, tí mo rí pé ah, Ọlọ́run pè mí lóòótọ́, gbogbo àwọn instrumentalist mi, they are volunteers. Wọ́n kàn máa wá ní pé à ń lọ, à ń lọ, àwọn olùfọkànsìn ní ọkàn gan. Gbà mí tá bá dé ṣọ́ọ̀ṣì ibòmíì gan, àti lọ ṣọ́ọ̀ṣì míì tó yẹ pé àpọ̀ gan ju àwọn tó wà ṣọ́ọ̀ṣì lọ. Bẹ́ẹ̀ ni, àti lọ ṣọ́ọ̀ṣì kan.
Kí náà wá fẹ́ fún yín?
Ah,
Ọlọ́run ọmọ yín.
Ọlọ́run.
Lord bless you.
May the Lord bless us.
Onígìtà gbé gìtà, ilé gbé. So bá ṣe débẹ̀ ni wà. So nígbà tí mo so ara àwọn tá a dojú kọ, gbà mí tá a bá lọ síbòmí, wọ́n máa ní ká máa lọ, ká máa lọ, ká máa lọ, nítorí pé ah, tá a bá lọ o.
Kẹ́ má ì tí lọ
Then àwọn míì wà tí wọ́n pé àwọn dojúkọ tí mo rí pé ibi míì wà, ẹni tó súnmọ́ ẹ á pè ẹ́ pé kó wá kọrin, pẹ̀mí Ọlọ́run ní kó máa lọ. Ó lágbára.
Bí èèyàn bá ti jíyàn tó máa ń gbọ́ràn.
Bẹ́ẹ̀ ni. Ah, ìkan tiẹ̀ wà tó yẹ pé ẹni yẹn súnmọ́ mi, ah, inú ẹgbẹ́ gan ló wà.
Chai.
Ah, mo gbọ́, má lọ o. Hey.
Ọmọ ẹgbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Káì,
Ṣọ́ọ̀ṣì ẹ̀. So mi ìyá lọ, ẹni yẹn yarí, ah, mo ṣáà bẹ́ ni.
Ọgbọ́n wo
Bẹ́ẹ̀, so èmi máa wà tó yẹ pé a máa fagídí lọ. Nǹkan tójú wa bá rí, a tún máa fara a tún máa jẹ gbàbọ̀ gan.
Ẹ jẹ gbàbọ̀
Ẹ̀hẹ́n. So ó ṣe ara ohun tí mo tún rí nínú iṣẹ́ orin ni wípé èèyàn ní láti máa gbọ́ràn sí ẹ̀mí mímọ́ lẹ́nu. So ìgbà míì, ah ah, mo lọ kọrin ní bẹ́ẹ̀dì bàbá 70 kan ní ọ̀sẹ̀ 2 tó kọjá. Bí mo ti ń kọrin, gbogbo àwọn tó ń ṣe gbogbo ẹ̀ náà so mọ́ mi. Ẹ́ tó ń mu ọtí, tó ń mu gbogbo ẹ̀, wọ́n so mọ́ mi. Ah, mo ṣáà, ẹ̀mí mímọ́ ẹ̀ lágbára, wọ́n máa ná mi. So kí n má fojú wo èèyàn kan pé ẹlẹ́ṣẹ̀ lélẹ̀, kí n má ẹlẹ́ṣẹ̀ lélẹ̀, ẹlẹ́ṣẹ̀ lélẹ̀.
That's the point.
Ẹ́ Bẹ́ẹ̀ni, ẹlẹ́ṣẹ̀ lélẹ̀.
Orin ayé náà ń kọ́.
Bó tẹ̀ yẹ pé gospel la kọ in that environment.
Nínú iṣẹ́ ìránṣẹ́ yín náà, á sì tún minister sí wọn.
Bẹ́ẹ̀ni.
Èèyàn á jèrè ọkàn kúrò ńbẹ̀.
In fact, ṣé rí àwọn tó bá tẹ̀ ti gbé ẹ̀sìn sórí gan máa ń lágbára.
Ẹ̀yin náà sọ pé ẹ ti gbé sórí rí o.
Mo ti gbé sórí rí, wọ́n máa gbé, "Ee, eléyìí," ara àwọn tó ṣe dáadáa, àwọn tó yẹ pé wọ́n wò pé àwọn tẹ̀ sí lọ́dọ̀ Ọlọ́run.
Sọ́lẹ̀.
Wọ́n gbé séjìká ni.
So ara nǹkan tá a dojúkọ ní ìgbà míì wà, wọ́n máa fojú wòyàn pé léèkẹ́ ẹlẹ́ṣẹ̀ lélẹ̀, Ọlọ́run sọ pé ta ló sọ fún ẹ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, ayọ̀ mi ni.
Ẹ́ Bẹ́ẹ̀ni,
Ẹ̀yin lójú mi ni.
Bẹ́ẹ̀ni, ènìyàn wojú Ọlọ́run wo ọkàn.
Ọlọ́run wo ọkàn.
So oríṣi nǹkan láti là kọjá. So ìgbà míì a máa lọ síbì kan tó jẹ́ pé wọn mọ̀ wá, wọn gbọ́ ata kọrin rí. Wọ́n lè pè wá last. Mo dẹ̀ máa ń sọ fún àwọn èèyàn mi pé they don't, wọ́n mú ẹ níbi ìfarabalẹ̀.
Balẹ̀.
À ń lọ, à ń lọ, à ń lọ. But tó bá ti pè wá, tó dẹ̀ ní nǹkan ta, a ti lọ síbì kan rí, àti ìwọṣọ la kọ̀ lọ síbẹ̀. Kọ̀ wọ́n ṣà pé àwọn, wọ́n rí pé àwọn olókùn ilẹ̀ ẹja pè wọ́n. Lágbára Ọlọ́run Lágbára Ọlọ́run ìgbà tó ń pè wá, wọ́n ní, "Ah, ah, so ẹ wà níbí láti jọ ọjọ́ ẹ."
Àwọn tó tún kù.
So ìfọkàn, ibi tó bá ti mọ̀ ẹ́, wọ́n mọ̀ ẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
So Bẹ́ẹ̀ni,
Ìdẹ́ ń ṣàfagbára ṣe.
Bẹ́ẹ̀ni.
àbí ara ẹ̀ la ṣe wá.
Ọlọ́run ló máa jẹ́rìí ara ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ògo yẹn gan náà kò ń ṣe fún téèyàn.
Ó ṣe tẹ Ọlọ́run ni.
Gbogbo ògo ti Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, torí náà la ṣe wà ní Kaftan TV, tó ká lè bá lọ sí gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, torí mo mọ̀ pé ó ti ṣe é ṣe.
Ó ti di
So tí èèyàn bá ń wà ibi tó ń lọ síbì kan, ibi tó ń lọ ni èèyàn máa máa wò. Ò ní wò pé à, ẹni tó bá kó gbọ́ ẹ sọ̀rọ̀ sókè, ó gbọ́dọ̀ ní ìrẹ̀lẹ̀. Ẹni tó máa gbéra bí aeroplane, àkọ́kọ́ wà ńlẹ̀ náà kó tó gbéra.
Jẹ́ẹ̀tì gan ilẹ̀ ló wà.
Bẹ́ẹ̀ni, so kó tó gbéra.
Ó dẹ̀ ṣe, torí ẹ̀ mo máa ń sọ fún àwọn ọmọ olórin wípé ìtọ́ni lọ́tọ̀ọ̀dọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì. Ó ṣe é ṣe kó lọ minister kan pẹ̀ níbi tí ẹgbẹ̀rún èèyàn wà, kó dẹ̀ kàn minister náà, kó jẹ́ pé kò sí nǹkan kan. Wọ́n lè fún yín ní 100,000, kó fún yín ní thousand thousand, kó dẹ̀ jẹ́ pé kò sí ìwúlò kankan tó máa bá dé. Ẹ ṣáà ti kọ èrè ọkàn yẹn kan gan kò Ẹ dẹ̀ lè lọ síbi téèyàn 10 wà.
ní jẹ́. Kí mi sì sọ̀kalẹ̀.
Kó jẹ́ pé àwọn tí Ọlọ́run rán ẹ sí gan, inú wọn ń dùn lọ́run.
Gangan. Ah, kábíyèsí
Kó jẹ́ pé ẹyọ èèyàn kan gan lásán ló máa bá pàdé ńbẹ̀.
Ah, aláàánú kan ṣoṣo.
Tó dẹ̀ máa skyrocket.
Chai.
Èmi máa ń sọ ẹ gẹ́gẹ́ bí ẹ mò ń bọ tírẹ̀sì ọ̀rọ̀ wọn ni pé tọ́lọ́run bá ti sọ pé ẹnìṣó, ẹnìṣó. Tọ́lọ́run bá sọ pé ẹ jókòó nílé, ẹ já jókòó. Ẹ má jẹ́ ká sọ pé Multitude ló wà ńbẹ̀ yẹn.
Dandan, dandan.
Ẹ mọ àwọn olórin tó ń pè ní àwọn àgbààgbà olórin ló ń lọ bẹ́ẹ̀.
Gbọ́dọ̀ bọ́ sórí stage yẹn. Gbọ́dọ̀ wà ń bẹ̀. Wọ́n sì ti ní tó bá gbọ́ràn, wọ́n máa ń jẹ gbàbọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ó jẹ gbà ni. Ẹ ní ẹ tún ṣe iṣẹ́ olùkọ́. Kí lè ṣe báyìí nídìí iṣẹ́ olùkọ́? Ká sáré sọ̀rọ̀ nípa iṣẹ́ olùkọ́ díẹ̀.
Bẹ́ẹ̀, mo rí pé Ọlọ́run fún mi, bẹ́ẹ̀ ni, Ọlọ́run fún mi ní ẹ̀bùn yẹn.
Ká tó padà sí ibi orin.
Ẹ̀bùn yẹn. Tó jẹ́ pé, mo rí ọmọ kan tó jẹ́ pé ọmọ yẹn, ọmọ kan tó bá ti lẹ́mìí Ọlọ́run, gbogbo nǹkan lá máa ṣiṣẹ́ fún. Ọmọ yẹn báyìí, ah, ìyá ẹ̀, òun nìkan ni ìyá bí, ìyá ẹ̀ pè mí pé, "Ah, ẹ wá bá mi kọ́ ọmọ yìí o, ẹ wá bá mi kọ́ ọmọ yìí o." Mo kọ́, máa kọ́ ọmọ yẹn gẹ́gẹ́ bí ẹni tó lẹ́mìí àti ó gbàdúrà fún. Ká tó mọ ọmọ yẹn, ó gba award best student. Ìyá ẹ̀ kan máa ń wò mí pé, "Ah, ọmọ yìí ò mọ̀ ọkàn tẹ́lẹ̀." So ẹ̀bùn ni. Tí ó bá ń kọrin gan, ẹ̀bùn olùkọ́ náà ni. Káwọn èèyàn máa, kán lè bá nǹkan tó ń kọ kó lè bá yé wọn. Kó lè bá yé wọn. So mo lọ sí ilé ìwé gíga, nǹkan tí mo kọ́ ń bẹ̀, gba chemistry mo kọ́ ń bẹ̀. So mo lè kọ́ chemistry, mo lè kọ́ àwọn basic sciences, mo lè kọ́ ìṣirò. So ìdí tí mo fi bára mi níbi olùkọ́ nìyẹn. Tó bá dẹ̀ ń ṣe iṣẹ́ orin, tọ́nà bá tí ní kó lọ sí full time, ó gbọ́dọ̀ ní nǹkan tó máa fẹ̀yìntì.
Ó sì jẹun.
Balance.
Bẹ́ẹ̀ tó máa balance. So that o ní tọrọ lọ́wọ́ àwọn èèyàn.
Balance
So èèyàn gbọ́dọ̀ ní nǹkan tó ń tìyàn lẹ́yìn. Ìdí tí mo fi bára mi níbi olùkọ́ ni. Tọ́nà bá ní àfilẹ̀, àfilẹ̀. So bó ṣe rí nìyẹn. So títí dọ̀la, ṣì ń ṣe iṣẹ́ olùkọ́.
Iṣẹ́ olùkọ́ lẹ ṣì fi ń balance ti báyìí.
Bẹ́ẹ̀ ni, àṣé.
Ẹ balance.
Bẹ́ẹ̀.
Ó dà bẹ́ẹ̀.
So bó ṣe rí nìyẹn.
N tó tiẹ̀ dá ni. Ẹ nídìí iṣẹ́ olùkọ́ yìí náà, kí ni ẹ̀yin wá rí sọ? Ẹ sọ pé talent àbí ẹ̀bùn ni tọ́lọ́run fún yín látọ̀run, ẹ̀kọ́ ọmọ kan, ìwúrí ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí lẹ́yìn tún ti bá pàdé náà ní ìdàkejì?
Ah, ìdàkejì, ẹni tó máa jẹ́ ẹni tó máa kọ́ ọmọ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní sùúrù. Ìgbà míì wà, ọdún adé, ayé òde òní, ọ̀nà ẹ̀ máa nà ọmọ lẹ́gba. Bíbélì ní àyà ọmọdé ni wèrè dì sí.
Dì sí.
Ẹgba náà fi ń lé jáde. Ọ̀dọ̀ àwọn kan wà, wọ́n ti ní tá bá bínú, tínú bá bí ẹ, má nà ọmọ ẹ, jẹ́ kí ẹlòmíì bá ẹ nà. Ṣé ti yé mi? Sọ máa sọ fún wa ń bẹ̀. So ìgbà míì, wọ́n tẹ̀ tí máa sọ pé tó bá lọ class gan, tó bá mẹ́gba dání gan, ìyẹn mean pé o ò ní àṣẹ, o ò nílò kó mẹ́gba dání. Àwọn míì wà tó jẹ́ pé, ah, òbí mi á kàn sọ̀rọ̀ sí ẹ anyhow.
Pé ẹ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ pé Ọlọ́run ò ṣẹ̀dá ẹ̀, kí ni?
Ọlọ́run ò ṣẹ̀dá
A kò dédé sọ̀rọ̀. So ibẹ̀ mo tẹ̀ ti learn ẹ̀mí ìrẹ̀lẹ̀ dáadáa. So torí iṣẹ́ ni, èèyàn ní fẹ́ kí Bẹ́ẹ̀ ni.
Private school.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa sọ, àwọn òbí akọ̀wà, "Ee, báyìí, báyìí, báyìí."
Wọ́n sọ ṣàkà ni.
So aya farabalẹ̀. So ìdàkejì náà wà ní iṣẹ́ olùkọ́ni. Tọ́mọ bá dẹ̀ da, wọ́n á lè kọ́ dáadáa. Tí ò bá dẹ̀, ìmí wà tó jẹ́ pé kẹ́ la orí ẹ̀ gan.
Kọ̀ọ̀kan kò lè wọ́n.
Ẹlòmíì bóyá kò ń ṣọ̀nà ẹni kò yé wa. Bẹ́ẹ̀ la orí ẹ̀ bá ṣe máa wò lélẹ́yìí.
Ó yé mi.
So ara àwọn ọmọ náà, ah, uncle ò dá nìyẹn, kò kọ́ dáadáa.
Ah, ṣe ráyè orí tó gbé lọ.
Wọ́n bí tó máa gbégbá nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kódà gan nínú àwọn Montessori teaching tó máa ń kọ́ àwọn, tó máa ń ṣe seminar tó máa ń ṣe fún àwọn olùkọ́, wọ́n máa sọ fún wọn pé tọ́mọ ìbá ti mọ̀wé, ìwọ gangan ló mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa sọ fún teacher bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe máa, ọmọ ṣe máa gbòdo, ó kọ́ dáadáa nìyẹn.
Ẹ o mọ nǹkan tó ń ṣe ni, nǹkan tó máa sọ nìyẹn.
Ee, ó ga. Ẹni ẹ̀ ń ṣe iṣẹ́ orin ẹ̀mí, ẹ̀ ń ṣe iṣẹ́ olùkọ́, ẹni ẹ̀ tún ṣe iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ yẹn lọ́jọ́ míì la máa padà wá sọ̀rọ̀ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí a mọ̀ pé tá a bá kẹnu bọ ẹ̀ lọ́wọ́ tá a wà yìí,
Content ni bọ̀dá yìí.
ilẹ̀ á ta sí. Ṣùgbọ́n lọ́jọ́ míì ẹ wá ti kú ṣe iṣẹ́ ìránṣẹ́ fully, ẹ tún sọ ibi tí iṣẹ́ ìránṣẹ́ náà ti bẹ̀rẹ̀, ẹ tún sọ fún wa. Bí mo ṣe ń wò yín, kí ni àwọn nǹkan tí àwọn èèyàn mọ̀ nípa yín, bóyá bí hidden talent yín àbí nǹkan kan?
Nǹkan tí mo rí pé àwọn èèyàn mọ̀ nípa mi ni wípé ó lágbára, Ọlọ́run máa ń fún mi ní ìmísí tó lágbára, ó lágbára.
Àwọn èèyàn ò dẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Irú ìmísí báwo?
Ẹ ṣé. Tí bá, bóyá mo ń lọ síbi kan, mo kàn lè rí kinní kan. A kọ́ ṣàlàyé báyìí báyìí. Àná, mo ṣe ń lọ síbi iṣẹ́, mo wá fẹ́ sọdá títí mo wá rí mọ́tò. Mo wá rí àwọn mọ́tò tó ń lọ. Mo wá wòkè, mo wá rí aeroplane. Ẹ̀mí Ọlọ́run wá sọ fún mi wípé ó rí pé àyè pọ̀ ló, àyè pé àwọn èèyàn tó wà lókè kéré.
Wọ́n kéré, àyè pọ̀ gan lókè.
Àyè pọ̀ gan lókè àti débẹ̀ ni.
So, Ọlọ́run ní kí n wo aeroplane yẹn pé òun nìkan ló ń dá wà, wo lẹ̀ ńlẹ̀, àwọn mọ́tò pọ̀.
Mọ́tò pọ̀, traffic tún wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹsẹ̀ gan ò ráyè rìn.
Múra. Ó dẹ̀ wá tún wá sọ fún mi wípé òkè tí aeroplane wà yẹn, ó léwu ju sàlẹ̀ lọ.
Gidi gan. Àti débẹ̀ gan,
Pé ẹni tó bá wà lókè, ó gbọ́dọ̀ ṣọ́ra, torí tí ọkọ̀ ló wà nílẹ̀ bá ní jàmbá, èèyàn tiẹ̀ lè má kú.
Ìsàlẹ̀ náà ló wà.
Bẹ́ẹ̀ni.
But ẹni tó wà lókè tí jàmbá bá, that is why àwa, bẹ́ẹ̀ ni, àwa tá wà lókè, a gbọ́dọ̀ guide ara wa,
Àwa tá wà lókè.
Bẹ́ẹ̀ni.
ọ̀rọ̀ ẹnu wa, ìṣesí wa, torí tí èèyàn bá jábọ́ báyìí, ee, àti gòkè.
Ká má jábọ́ po.
Ó fọ́n ká ní.
Ó fọ́ nìyẹn.
Ó fọ́n ká.
Lálẹ́ pọ̀.
Ó fọ́ yẹ́kẹ́yẹ́kẹ́.
Yẹ́kẹ́yẹ́kẹ́.
Bẹ́ẹ̀ ni. So, ara nǹkan tí mo rí pé torí ẹ̀, ìgbà míì gan ẹ̀rù ara mi gan máa ń bà mí. Àti débi àṣàlàyé sí mi. Irú abala tí àkọ́kọ́ ṣe ká tó ṣe lé, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ sọ, mo tún rí àwọn ìmísí nípa ẹ̀. Ẹnu ká pẹ̀lú wa mọ́, mo ní wow. Àwọn ará bí yìí, in fact, wọ́n ní ìmọ̀ tó ní agbára.
Wọ́n wà nínú ẹ̀mí.
So, pé ó lágbára. So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ gangan tó wà lọ́kàn mi gan lẹ tún ń sọ. So àwọn nǹkan kan tó wà nínú mi yẹn nìyẹn tó jẹ́ pé àwọn èèyàn fi bẹ́ẹ̀ mọ̀ nípa mi. Then mo jẹ́ ẹni tó wá jẹ́ pé tẹ́ bá, mo máa ń sọ̀rọ̀, but mo jẹ́ ẹni tó quiet, tó dákẹ́.
Look yín.
Tí bá dákẹ́, tí má ti réyàn. But another thing tí àwọn èèyàn mọ̀ nípa mi ni wípé tí bá wà níbí kan, bóyá ó yẹ kí n ṣe nǹkan bẹ́ẹ̀, mo máa mọ̀. Bí tó bá yẹ kí n dákẹ́, mo máa mọ̀. Wọ́n tiẹ̀ máa sọ fún mi pé dákẹ́ níbí, máa sọ̀rọ̀.
Máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, so àwọn èèyàn mọ̀, kí wọ́n máa wò pé, ah, ọ̀dẹ̀ lélẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn míì wà tó bá ń sọ̀rọ̀ orin, mo ti lọ síbi iṣẹ́ ìránṣẹ́ kan, pastor rí mi kí minister rí. Wọ́n ṣà, ẹnìkan náà àwọn tó daddy mi wà ní Christian Association of Nigeria. Ọmọ ìyá mi, ah, oh, that's my biggest fan. Ẹ̀yin obìnrin, ah, ẹ̀ ń ṣiṣẹ́.
Àwa nìyẹn.
Ah, hey, ẹni tí ó bá lóbìnrin lẹ́yìn, ayé yóò tiẹ̀ wúlò láìsí obìnrin. Wọ́n ní ọmọ mi ń kọrin, ìyá ẹni kó wá wá sí ṣọ́ọ̀ṣì. Ah, torí akitiyan ìyá mi, ah, ọmọ tán ní kó wá yìí, ah, ó yá wá. Ó yá wá. Bí mo ṣe débẹ̀ báyìí, èrò pọ̀ ṣọ́ọ̀ṣì yẹn. Wọ́n ní fún mi 15 minutes. Rehearsal tí mo kọ́ every week gan, mo máa ń ṣe rehearsal. Mo ṣe ṣe rehearsal lánàá mọ́jú mẹ́rin. So wọ́n á fún mi 15 minutes. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ṣé mi máa lè kọrin 15 minutes? Wọ́n ní, ah, ṣe o lè kọrin báyìí, o lè kọrin báyìí. Ọlọ́run dẹ̀
Bó ṣe rí jáńjáyà ìṣó lè kọrin. Ẹ máa fi lo wákàtí kan wọn ní mọ̀.
Bẹ́ẹ̀ ni, so mo jẹ́ ẹni tó máa ń dákẹ́.
So àwọn èèyàn ò mọ̀ mí. Ẹni tó bá dẹ̀ dákẹ́ lórí bí nǹkan tẹ sọ lọ́jọ́ sí.
Akọ̀ gbára jáde.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, tó da gan nìyẹn. Téèyàn bá ń dákẹ́, àsìkò ìgbà tí àwọn ribiribi máa jáde, àwọn èèyàn á tún máa béèrè pé jọ, ta ló ṣe ribiribi?
Ìyá lè rí mi sí gbà.
Ṣé lágbájá ló ṣe ribiribi?
Ṣẹ́yìn náà tó dákẹ́ ṣú bí ẹni òye ayé òye yìí.
Bẹ́ẹ̀ni, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ jẹ́ ń ṣe báyìí. Ṣé ó ní nǹkan tí ẹ wá ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́, Great Worshipper?
Bẹ́ẹ̀ni.
Tó ń gbóná fẹlẹfẹlẹ.
Bẹ́ẹ̀ni. Ó ní nǹkan tí mò ń ṣe lọ, tí mò ń ṣe lọ. Mo sọ fún yín pé ọ̀rọ̀ ayé mi ó máa ń yà mí lẹ́nu. So nígbà tí mo sùn, ẹ̀mí Ọlọ́run farahàn mi pé ògo mi sọ̀rọ̀ sókè yẹn pé kí n tún lọ kọ nǹkan míì síwájú ẹ̀. Ó dẹ̀ sọ nǹkan tí màá kọ sí fún mi. Kò dẹ̀ ṣe kí mo form ẹ̀.
Kẹ́ lọ ṣe remix ẹ̀.
Bẹ́ẹ̀ni, so mo fẹ́ ṣe remix ẹ̀ lọ́wọ́ by then kí n tún fídíò ẹ̀ ṣe.
Àyè ti ya fídíò ẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀, mo kàn ṣe studio based, concert based studio. Mo kàn pa àwọn èèyàn sí church. But nǹkan tí mo kàn fẹ́ ṣe, mo kàn fẹ́ ṣe studio based video for now láti fi ṣe promotion. So àwọn nǹkan tó orin tọ́lọ́run fún mi pọ̀ gan. Ó lágbára.
Ìgbà wo lẹ wá ń wò tẹ fẹ́ ṣe àwo míì?
Ah, ẹ mọ̀ wípé ògo mi sọ̀rọ̀ sókè yìí, ẹ mọ̀ pé ó ti sọ̀rọ̀ sókè báyìí.
Bẹ́ẹ̀ ni, ó ti
Bẹ́ẹ̀ ni, so tó bá ti sọ̀rọ̀ sókè, so ẹni tó bá fẹ́ rí.
Torí ẹ̀ tẹ̀ lálàá pé máa bára yín lórí tẹlifíṣàn.
Ó lágbára ṣe bí.
Nínú ọdún yìí.
Nínú ọdún yìí.
Ó tẹ̀ dàbí àlá ni mo rí pé Ọlọ́run pè mí lóòótọ́. Ẹni tó bá bí Kaftan TV báyìí, mo lè pè wá ní èèyàn gíga. Ẹni tó bá fẹ́ rí fà, ó gbọ́dọ̀ lọ sí èjìká ẹni tó ti ga.
Bẹ́ẹ̀ni.
So àwọn orin tí mo nílẹ̀, mi ò tí ì fẹ́ gbé jáde. Mo fẹ́ kí àwọn tí mo ti ṣe kó rìn débì kan tí wọ́n máa gbé jáde báyìí.
kó tiẹ̀ rìn débì
Ẹ̀hẹ́n. So a lè.
Ẹ̀yin ò wá dífà.
Bẹ́ẹ̀ni.
Kò míì ẹ lè tútọ̀ àwọn tẹ nílẹ̀ náà kẹ́ tún kó jáde nítorí pé ẹ mọ ọmọ tó máa ṣe, ẹ mọ orin tó máa ta àwọn tẹ ti nílẹ̀.
Ah, àìmọye orin míì tó ń tà sí tó yẹ pé ìtọ́ ti kọ́ ńgbà tí wọ́n ti mọ̀
Á ṣẹ̀ṣẹ̀ wá bọ́ta, ṣùgbọ́n orin kan ó lè jẹ́ tuntun ló máa wá ta gbogbo. Èèyàn lè ti ṣe àwo mẹ́rin, kó jẹ́ inú àwo alẹ́ karùn-ún ní orin kan tó máa ta àwo mẹ́rin wà.
Wọ́n àti jáde.
Ó túmọ̀ sí pé
A mọ̀ pé
kò ṣe é dúró wò.
A mọ̀ pé Ọlọ́run máa ń fún yín ní ìmísí ní tí prophetess ti sọ yìí.
Ó lágbára. Ó touch mi.
Prophetess sọ bẹ́ẹ̀.
Àwọn lẹ́ni kejì tó máa sọ fún mi. Àwọn lẹ́ni kejì.
Ó dáa, ó dáa. Ọlọ́run á ṣe àṣeyọrí. Àsìkò wa ti sáré ní, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ tí àwa fẹ́ bá yín sọ. Lélẹ̀ ká máa fi gbogbo ẹ̀ náà ká máa fi mú lọ sí ìdánidúró. Ẹ bá mi gba àwọn bóyá àwọn olórin bí ẹgbẹ́ tí yín ní àmọ̀ràn kan tẹ́ ẹ mú wá láti lé fún wọn.
Àmọ̀ràn kan tí mo fẹ́ gba àwọn olórin bíi tèmi ni wípé ẹ má retí àwọn èèyàn mi láti fún wa ní ìwúrí. Ẹ fúnra yín ní ìwúrí láti inú ara yín.
Fúnra yín ní ìwúrí.
Fẹ́ràn orin tó ń kọ. Má wò pé à ẹni báyìí à kò fún mi ní ìwúrí, à ẹni báyìí sọ pé mi ì mọ orin kọ rárá. Fúnra ẹ ní ìwúrí, fúnra ẹ ní ìwúrí.
Sing your praise.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì wà kò fi ẹ̀ fẹ́ràn ara ẹ̀ gan. Ẹlòmíì ò fẹ́ràn ara ẹ̀. Fúnra ẹ ní ìwúrí. Ẹni tó èmi bá àwọn èèyàn máa ń pè é, wọ́n máa mọ̀ bó ni bọ̀dá yìí. Mo ní nǹkan tó ń push mi nínú. Bẹ́ẹ̀ ni, èmi mọ̀ pé Ọlọ́run pè mí sí iṣẹ́ orin.
Drive.
So I have that inner drive tó ń drive mi tí mo mọ̀ pé Ọlọ́run èmi kọ́ mọ̀ pé ra mi. Medical doctor mo fẹ́ ṣe tẹ́lẹ̀. Ọlọ́run sì ní kí n lọ, bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní kí n lọ ṣe iṣẹ́ orin. In fact, mo ti ṣiṣẹ́ lab náà rí tẹ́lẹ̀. So but kí èèyàn máa kọ́ máa fúnra wọn ní ìwúrí, kọ́ dẹ̀ gbà pé lọ́jọ́ kan lọ́jọ́ kan ibi tó ń lọ yẹn, wọ́n máa dé bẹ́ẹ̀.
Èèyàn máa dé bẹ́ẹ̀.
Then kọ́ máa cut corners, kọ́ máa wà kọ́ fẹ́ gbà kọ̀rọ̀, kọ́ máa gbà kọ̀rọ̀. Tí èèyàn bá tà láti gbà kọ̀rọ̀, ó lè dókè, kò ní pẹ́. Kò ní pẹ́, but tí èèyàn bá dúró de àsìkò Ọlọ́run.
Ọlọ́run.
Then another thing mo ní láti ṣe ni wípé kí wọ́n ṣiṣẹ́ lórí ìwà wọn.
Ìwà.
Bẹ́ẹ̀ ni, kí làwọn èèyàn máa
Lẹ́wà.
Ìwà ni.
ń kọ́ náà máa ń complain nípa ẹ̀? Ṣọ́ ló gbéraga ni?
Ìwà ló ń gbé ní jókòó sí ìgò àlà.
Ṣọ́ ní o máa ń bínú ni? Nǹkan tó máa ya torí tí èèyàn bá dókè, bàbá mi sọ fún mi, wọ́n sì láyé mọ́ báyìí, wọ́n sọ fún mi, wọ́n ní ẹ̀bùn, wọ́n ní tí èèyàn bá ní ẹ̀bùn tí ò bá ní ìwà, ìwà tí èèyàn bá ní ẹ̀ ó máa pa ẹ̀bùn yẹn.
Ó máa ba ẹ̀bùn jẹ́.
Bẹ́ẹ̀ni, ó máa bàjẹ́.
So ká ṣiṣẹ́ lórí ìwà wa.
Gbogbo achievement tí èèyàn bá achieve pẹ̀lú ẹ̀bùn yẹn gan.
Bẹ́ẹ̀ ni. So kí èèyàn ṣiṣẹ́ lórí, kán ṣiṣẹ́ lórí ìwà wọn, kán dẹ̀ believe pé ibi tó ń lọ, wọ́n máa dé bẹ̀, kán dẹ̀ gbọ́kànlé Ọlọ́run nìkan.
Máa dé bẹ̀.
Ọlọ́run nìkan ló lè gbéyàn ga.
Ẹ ti sọ tó pọ̀, ẹ ti sọ tó pọ̀ lọ́rọ̀.
Èèyàn lè gbéyàn ga.
Wọ́n ní kẹ́ ṣiṣẹ́ lórí ìwà yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn láìsí wà, ẹ sì máa padà jábọ́ náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn Pẹ̀lú ìgbéraga, ẹ sì máa padà jábọ́ ní a sọ pé ẹ kò easy, mi lè fira mi cheap o. Ẹ má fi ìgbéraga kún. A sọ pé kẹ́ fira yín cheap. Ṣùgbọ́n ẹ jẹ́ kí ìgbéraga náà, ẹ shoulder yín tó ga, ẹ jẹ́ kó wálẹ̀. Àwọn kan ló wà níbẹ̀ lánàá. Àwọn kan náà ló dẹ̀ tún máa wà níbẹ̀ lọ́la. Ọba kan kò ló lé ayé gùn. Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ló ní ilé ayé. Ẹ ṣeun bọ́dà mi.
Sọ yẹn.
Ẹ ṣeun bọ́dà mi, ẹ ṣe, ẹ ṣe. Ẹ kò ní tán bẹ́ẹ̀. Èkejì mi ti sọ pé content ni bọ́dà mi. Ẹ jẹ́ ṣe báyìí, ẹ bá sọ bí táwọn ará ilé á ti bá yín pàdé lórí social media handles yín, Facebook o, Instagram o, gbogbo àwọn tó ń wò yín, àwọn kọ̀ọ̀kan tó ṣì ní ọ̀rọ̀ kan tàbí méjì tó fẹ́ bá yín sọ.
Ní Facebook, ọmọ tí wọ́n bá type Joshua Kọ́mọláfẹ́, wọ́n máa rí mi níbẹ̀.
Joshua Kọ́mọláfẹ́.
Joshua Kọ́mọláfẹ́. Ní YouTube, Joshua Kọ́mọláfẹ́.
Joshua Kọ́mọláfẹ́. Instagram.
Ní Bẹ́ẹ̀, ní Instagram, Joshua Kọ́mọláfẹ́ Official.
Joshua Kọ́mọláfẹ́ Official.
So ní TikTok náà, Joshua Kọ́mọláfẹ́ Official.
Joshua Kọ́mọláfẹ́ Official.
Yes, ma'am.
Ẹ ṣeun, ẹ máa ronú sí orin kan tẹ́ ẹ máa fi dágbére fún wa sílẹ̀. Ẹ pátápátá, àsìkò wa ti sáré, kejì mi, jẹ́ ká máa fi lè dágbére lórí ètò lẹ́nu.
Bẹ́ẹ̀ni, mo lérò pé ẹ̀yin náà gbádùn ẹwà Ọlọ́run ní ara great worshipper bí àwa náà ṣe gbádùn ẹni ilé agodo lónìí. Ẹ̀yin náà kò gbẹ́yìn, ẹ lè gbẹ́yìn náà tẹ́yìn náà bá ní ẹ̀bùn tẹ́ fẹ́ fi hàn. Ẹ máa bọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀, a máa gbé yín sí gbangba, limelight lólóyìnbó ń pè é. Ẹ̀yin fẹ́ bá Ayọ̀ngbénú sọ̀rọ̀, ẹ lọ sórí Instagram @ayọ̀ngbénu_alága, @ayọ̀ngbénu_alága lórí TikTok náà àti Instagram, Yétúndé Dúdúyẹmí lórí Facebook. Gbogbo àwọn ẹ̀rọ alátagbà wa tẹ̀lé kàn sí wa pátá lè máa máa rí lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Ẹ̀ ká wá fi ire àtayọ̀ ká fi pàdé lówùúrọ̀ ọ̀la ní apá ọ̀dọ̀ tí èmi máa darí ètò náà padà sí ọ̀dọ̀ Ọlá Aya Ọ̀nàbàjọ kó bá wa kásẹ̀ ńlẹ̀ fún tòní.
Ẹ ṣeun ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tẹ́ bá wa jẹ́, gbogbo yín pátápátá la kí pé ẹ kú àìbínú. Ẹ tẹ̀ sọ pé iyán wa ó lẹ́mọ̀, ẹ tẹ̀ tún sọ wípé ọbẹ̀ wa àbóṣàn pàdé mi ń gunpa ni. Ẹ ṣáà farabalẹ̀ nítorí ìfẹ́ wa tẹ́ ẹ ní náà nìyẹn. Ó sì wá dá wa lójú pé ẹ rí ẹyọ kan tàbí méjì mú lára àlejò wa lénìí, nítorí pé wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Gbogbo eléyìí tẹ́ ti mú náà, ẹ jẹ́ ká fi sọ́wọ́ òsì ká má fi jẹun. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí gbọ̀ngbọ̀n tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ́ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Gbogbo social media handles mi, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Tẹ́yin bá ní ẹ̀bùn kan tàbí èkejì tẹ́ fẹ́ ká bá yín kó síta, ẹ̀yin náà ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa, a máa rí. Tó bá jẹ́ ìpolówó ọjà lẹ fẹ́ gbé wá fún wa, Yorùbá sọ pé ìpolówó ọjà òun náà ni àgúnmu òwò. Ẹ jẹ́ ká rí. Àwa ti wà níbí láti dòwò pọ̀ pẹ̀lú yín. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ẹnìkan ń bá wa ṣòwò kó pàdánù náà ni. Kó tó wá di pé a máa sọ pé ire àtayọ̀ lápàdé lóòrọ̀ ọ̀la. Great worshipper, ó yá, ẹ gbé ohùn yẹn lẹ̀ ká fi dágbére.
Oore ọ̀fẹ́ ni mo rí gbà. Oore ọ̀fẹ́ ni mo rí gbà. Oore ọ̀fẹ́ ni mo rí gbà. Kò máa ń ṣàgbára mi. Oore ọ̀fẹ́ o. Oore ọ̀fẹ́ ni mo rí gbà. Oore ọ̀fẹ́ o. Oore ọ̀fẹ́ ni mo rí gbà. Oore ọ̀fẹ́ ni mo rí gbà. Kò má ṣàgbára mi o.
Kò má ń ṣe ara mi.
Pé mo wà láyé o. Oore ọ̀fẹ́ ni mo rí gbà. Oore ọ̀fẹ́ ni mo rí gbà. Oore ọ̀fẹ́ ni mo rí gbà. Kò má ṣàgbára mi o.
Kò má ń ṣe agbára mi. Oore ọ̀fẹ́
ni mo rí gbà.
Hey.
Oore ọ̀fẹ́ ni mo rí gbà.
Hey.
Oore ọ̀fẹ́ ni mo rí gbà. Kò má ṣàgbára mi o.
Kò má ń ṣàgbára mi. Ẹ oore ọ̀fẹ́ náà ni gbogbo yín rí gbà nínú ilé tá a fi wà láyé, tá a wà láyé.
Ẹ jẹ́ àjọwọ́, ẹ jẹ́ àjọwọ́. Bye bye.
Bye bye for now. Bye bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.